Ó ní fídíò méjì kan tí mo rí that I think that pé ó yẹ kí n respond sí. One lára fídíò yẹn ni ọ̀rọ̀ tí Muhammad Awal Jabata tó sọ ní orí SBS radio nílọrin, níbi tó ti ń sọ̀rọ̀ yìí pé àwọn ti arrest Yelma, àwọn àbúrò òun náà arrest ẹ̀, tó ń sọ̀rọ̀ nípa court processing as retaliation sí ọ̀rọ̀ tí Yelma yìí sọ sí dad wa àti mummy wa. And àkọ́kọ́ náà, mú Yelma, anybody arrest Yelma fún Muhammad Awal, right? Mo dẹ̀ ń sọ léyìí fún clarifications, which means that àwọn tó ń gbọ́ the last video mi kàn gbọ́ léyìí náà, bóyá kàn lọ gbé fún. And by the way, ẹni tí ó believe nínú court process, tó rí court process as invalid, sí nǹkan tí ò dáa, tí ò bẹ́ sí mu. So kí ni ìdùnnú tí ó fún ẹ pé àwọn àbúrò ẹ ìsinú sẹ̀ mọ́ pé láwọn àbúrò tán lè gbéyàn lọ sí kọ́tì gbà ó ló bá kankan sọ̀rọ̀ nínú wa rí? So ìyẹn kí n clear yẹn on that part. Ah, mú anybody fún Yelma yìí. Court to find Yelma yìí guilty to contempt of court, that he was invited many times and he didn't honor the court invitations, and bench warrant was issued on that regard, and it went as far as Suleja. Suleja wọn ti lọ arrest ẹ̀ náà, sí náà ti lọ arrest ẹ̀ wá sí Ìlọrin. Ìyẹn báyẹn, anybody arrest Yelma fún Muhammad Ali Jabata? We arrest, court arrested Yelma. In fact, case ò tí bẹ̀rẹ̀, case ẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ ni. Ẹlẹ́kejì ní other clips tí àwọn èèyàn ti ń tag mímọ́ nípa Alagi family, what Muhammad Ali sọ nípa Alagi family, pé flirt ni wọ́n, pé ó lẹ́sìn náà mọ́ wọn. And then mo wà surprise pé ah, èèyàn sọ̀rọ̀ báyìí sí ẹ̀ ẹ̀ẹ́dẹ̀ ṣe kọ́kọ́ fún ẹ gbé ẹ sọ̀rọ̀ kọ́kọ́ pa ẹ. What is bẹ́ẹ̀ rẹ̀ ṣe ń kọ́ pa ipa rẹ̀ is not out ni. Kí ló dé tó yẹ pé ìgbà tí àwa ń try láti defend the honour wa, that we are trying to defend our dignity, lẹ́yìn ṣe sọ pé ó sọ̀rọ̀ nípa bàbá iná ṣé àti so many times we have an affidavit, court affidavit, in respect that we have distanced ourselves and even gbogbo nǹkan tó ń ṣe away from us individually, the signatories. So we have a legal backing that whatsoever tí Muhammad Awali bá ṣe, tó bá sọ, kò represent wa nínú ìwà, nínú pé èèyàn fẹ́ ṣe business ni o, àbí èèyàn fẹ́ represent family ni o, kò represent wa. Nǹkan tó bá sọ, orí ẹ̀ ló wà. So anybody tó bá wá believe pé Muhammad Ali ó bú family òun, ó bú parent òun, ó borúkọ òun jẹ́, ẹ gbé lọ court náà, ẹ arrest ẹ náà. So ó yà mí lẹ́nu pé the entire family ó sọ̀rọ̀, ẹ wá ṣe kankan pa ẹ̀. And then I'm very very sure ó lálágé kan, ó ní ṣèkà alágé kan tí mo bá sọ̀rọ̀ nígbà tí ọ̀rọ̀ issue tí Aisha sọ̀rọ̀, and then ṣèkà alágé tí mo sọ, èmi ò rántí kọ́ wọn gangan. Wọ́n arrest wọn, àwọn jàbàtà arrest wọn, àwọn jàbàtà arrest wọn. I was the one making calls to headquarters. Àwọn ò lè sọ pé àwọn ò bá yàn sọ̀rọ̀ náà, wọn ò dẹ̀ lè sọ because èmi àti wọn sọ̀rọ̀. Wọn ò dẹ̀ lè sọ pé àwọn ò mọ some of the things that tá à ń ṣe. In fact, there is a pending petition tí commissioner of police ti sign lórí ọ̀rọ̀ jàbàtà ń bú mi, ó ń ṣe kíní yìí, which is nǹkan táwọn ń ṣe lọ́dọ̀ ara nìyẹn. And a ní láti wá sọ̀rọ̀ láti máa sọ fáwọn èèyàn náà, especially nǹkan tó bá ti ń pass through court proceedings. A dẹ̀ ti sọ tẹ́lẹ̀ níbi write ups ipe that there are a lot of things a ní sọ̀rọ̀ pa because you have decided to want to follow all those things pẹ̀lú court procedure, court process. Ẹ̀yin náà lẹ́dẹ̀ sọ ní ẹ kíní kan kíní kan, you think that anybody go to court? We have gone to court and we are doing all of these things. Nígbà tó ń gbé Yelma, we didn't say anything. We charge him to court and the law is now holding him accountable. That is how we believe things should be handled going forward. So and then nobody, not us, even law gan ò ní, law wà emotional, law ò ní mú mi, kò ní arrest mi pé because èmi àti Muhammad Awal pé brother, kò ní arrest mi fún nǹkan tí Muhammad Awal bá ṣe náà. These are basic tó yẹ káwọn èèyàn mọ̀. Even táwọn èèyàn bá mọ̀, you should have people around you tó máa sọ̀rọ̀ àwọn kan fún yín. You have a lawyer that's going to explain all of these basics to you, that who you have problem with is Muhammad Awal. Òun ló yẹ kẹ́ lọ arrest, òun ló yẹ kẹ́ charge sí court, òun ló yẹ lẹ́ ní problem pẹ̀lú, not the entire family of Sheikh Ali Jabata. So clarification méjì tí mo fẹ́ make nìyẹn. And then individually, many times, kò sí gbogbo àwọn the entire Salafia ecosystem, àbí tó bá jára lọrin gan, tó fẹ́ sọ pé àwọn ò mọ stand èèyàn kọ̀ọ̀kan wa, ká tó gbàgbé nípa family, stand èèyàn kọ̀ọ̀kan lórí Muhammad Ali Jabata. Kì í ṣe it's not even the thing of more than 10 years tí everybody ti ń sọ individually. Sheikh Abdullahi ni, Sheikh Nasir Ali Jabata ni, Sheikh Murtada Ali Jabata ni, name it. Èmi kankan fúnra mi àti a lot of other people náà ti sọ̀rọ̀ lórí Muhammad Ali Jabata, lórí stand wọn, lórí nǹkan tó ń fi pẹ̀lú àwọn nǹkan tó ń ṣe. So and then torí pé èèyàn kan ṣe nǹkan fún yín, ẹ arrest rẹ̀, kò justify pé téèyàn kan bá ba orúkọ tiwa jẹ́, tó bá bu wa, pé à ní arrest rẹ̀ no, kì í ṣe arrest mọ́ pa ní charge sí court. And then ẹni tó bá fẹ́ ṣe nǹkan, mi believe pé ẹ̀yin tẹ̀sí pé ń ṣe nǹkan fi sabilillah, ẹ ó yẹ kẹ́ ẹ lè mọ̀ pé àwọn nǹkan kan bẹ tọ́lọ́run ti fàlà sí ẹ mọ implication kan lẹ́sìn ọmọ yàn. Kò dẹ̀ tún dúró lórí bàbá, ó tún bọ́ sórí ìyá náà. Kò tún dúró lórí ìyá náà, ó tún pè wá fraudster. I mean, ó pè bàbá wa ní fraudster. So and then nǹkan tá à ń believe ni pé emotion ni pé torí pé nǹkan ṣe báyìí pé fún mi, emotion ara yín lẹ̀ ń sọ yẹn, pé nǹkan emotion bọ́ ṣe feel nìyẹn, kì í ṣàwàlábù. Anybody tó bá ní issue pẹ̀lú Muhammad Ali Jabata, they should charge him to court. There is a court, there are laws to hold him accountable, and we have decided to take some of it to take through that process. So salaam alaikum.